Ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ni. God works in mysterious way. Àwa márìdí níṣẹ́ Ọlọ́run. I want to congratulate the entire family of Prophet T.B. Joshua, the late Prophet T.B. Joshua. For the benefit of those of you that still don't know, or if you've not heard of the news, the first daughter of Prophet T.B. Joshua, Sarah Balogun, she gave birth to a bouncing baby boy. Ó bí ọmọkùnrin làǹtìlanti, and the baby was born on June 12, which happens to be the grandfather, the late Pastor T.B. Joshua's birthday. Ẹ rí i pé bó ṣe wọn Olúwa ló ń ṣọlá ẹ̀. Yeah, I is not new. Yeah, kò ń ṣe nǹkan tí ojú ò rí rí. Ṣùgbọ́n ní ọgbọ́n àti níwọ̀nba ọgbọ́n tèmi, àpẹẹrẹ kan ni, àpẹẹrẹ ńlá sì ni. Yeah, àpẹẹrẹ ńlá gidi ni. So I because bó ṣe wọn Olúwa ló ń ṣọlá ẹ̀. Orin bàbá àrà kan ni ó ní, bó ṣe wọn Olúwa ló ń ṣọlá, bó ṣe wọn Olúwa ló ń ṣògo, kò sẹ́ni tó lè bí léèrè, bó ṣe wọn Olúwa ló ń ṣọlá. Yeah, èmi náà ṣorin kan, mo ní bó ṣe wọn Olúwa, bó ṣe wọn Olúwa, bó ṣe wọn Olúwa ló ń ṣọlá ẹ̀ tó ń ṣògo ẹ̀. Tó bá ń bàbá á ní kẹrù òkòdó lówó. Tí bàbá bá máa gbéṣẹ́ dé o, á ní kí wọ́n fà kó jọba o. Kò sẹ́ni tó lè query bàbá, kò sẹ́ni tó lè question ẹ̀ o. Bó ṣe ń bàbá mi o ló ń ṣọlá ẹ̀. Bó ṣe ń Olúwa ló ń ṣọlá, bẹ́ẹ̀ ló ń ṣògo ẹ̀. Yeah, the ways of man are not the way of God. Yeah, I must say this. When I heard the news, I was so happy. And this video, I'm not going to talk much. I just made this video to congratulate the entire family of the late Prophet T.B. Joshua. Because June 12th, which happens to be the day we are supposed to celebrate his 58th birthday, he died June 6th. That's 6 days before his birthday. And nígbà tó dẹ̀ máa fi di June 12 yẹn gangan gangan, ọmọ tún bímọ. Nígbà tó tún máa bí, ọkùnrin ló bí. Automatically, bí àṣà Yorùbá, wọ́n á ní Babátúndé. Bẹ́ẹ̀ ni Rẹ̀mílẹ́kún, ó ti mórúkọ tó pọ̀, Ògìdán, orúkọ tó pọ̀, Ayọ̀mídé, Ayọ̀míkún, orúkọ tó pọ̀ ló ti mú wáyé. So congratulations to Sarah and the husband and the entire family of Balogun. Ayọ̀ abara tíntín. Gbogbo àwọn tó wá ń wojú Olúwa, mo fi àsìkò yìí gbà ládùúrà fún wọn wípé ọlẹ̀ ọmọ á sọ nínú wọn. Yeah, I'm gonna sing this song for Sarah and the husband. Orin Òbé ni. Ó lọ báyìí, ó ní: Bàbá lókè tó dá wa ní takọtabo, ó mọ pàtàkì tí ọmọ jẹ́. Jésù tó dá wa ní takọtabo, ó mọ pàtàkì tí ọmọ jẹ́. Ìyá ọlọ́mọ, mo bá yọ̀, ire á kárí gbogbo wa. Bàbá ọlọ́mọ, mo bá yọ̀, ire á kárí gbogbo wa. Ẹ ṣé o, tiwa náà dé o, àmín. Congratulations, congratulations to Sarah and the husband and everybody, and even every members of Synagogue Church of All Nations, and the lovers of Prophet TB Joshua, late Prophet TB Joshua. All the lovers, I want to congratulate everybody. And this shows pé June 12 celebration won't stop. Yeah, it won't ever stop in that family and in the church. We will always celebrate June 12. June 12, that's a sign for you guys to know that June 12 is a special day. It's a day to be celebrated, and we will always celebrate it. So once more, once more, I am happy and I want to congratulate everybody wípé a kú oríire, a dẹ̀ kú ewu ọmọ. Yeah, I'm going to stop for now. Yeah, my name remains Tunde Fitila, and I will be back very soon with another video. Ó dàbọ̀, ire o.